Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Barika de Sallah, ọdún dé. Ìní ní Friday, Jímọ̀ olóyin fún gbogbo wa pátápátá, àwa múmìnì àti múmìnà ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, Adéjọkẹ́ Bákàrè lórí ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Friday, Friday tó gbẹ̀yìn sí ọdún ìtúnu àwẹ̀. Mo kí i pé ọ̀dẹ̀ ọdún bí, báwo làdúgbò yín, báwo ló ṣe rí? Gbogbo àwọn àjọsán ó ti tán báyìí sí, ó ti kásẹ̀ ńlẹ̀ tó máa di alẹ́ Sunday. Aṣàmúta kínní bí oṣù kan sẹ́yìn, a máa tú gbogbo ẹ̀, àwa tú ẹnu sídìí kínní, ìrẹsì lọ́pọ̀lọpọ̀, ẹran lọ́pọ̀lọpọ̀, ẹ̀yìn chicken tàbí ẹja. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀ tọdún yìí láyọ̀ àtàláfíà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ara la fi bẹ̀rẹ̀, ara rẹ̀ náà la tún máa fi parí ẹ̀. Bákan náà la dúpẹ́ lọ gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá tó ń kópa nínú ìmọ̀lólàdínì lórí ètò Ká Ṣàlàyé tìtọ́dún yìí. Gbogbo ẹ̀yin tí ẹ náwó ọ̀fẹ́ sí wa nípa ẹ̀bùn tá a fún gbogbo àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, àtàwọn tí wọ́n gba ẹ̀bùn, àtẹni tó fún wa lẹ́bùn láti fi ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ká Ṣàlàyé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n ló tún kù báyìí náà ni ìbọn ń ró. Ẹ má gbàgbé ẹ, bó ti jẹ́ pé àkókò àwẹ̀ lọ́pọ̀lọpọ̀ máa fẹ́ sọ pé kó ń ṣọkàn mú ṣoore, ọkàn mú ṣoore. Children anniversary ń bọ̀ lọ́nà, Nigeria independence wà lọ́nà, bákan náà ni ọdún Kérésìmesì náà ó wà lọ́nà. Ẹ má sọ pé ẹni òṣèré bá ti jìnnà ju kò jìnnà o. Báyìí báyìí ni ọdún 4 àwọn tó ń dìbò ti pé báyìí, ṣé kò tí ì pé náà ti bẹ̀rẹ̀ polongo ìbò? Ó ti di epic battle of the year àbí of the century ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Iná láti pé a máa kàn sí í sílẹ̀, iná ò ní tọwọ́ yín, ipa ò ní kún yín. Ẹ̀yin náà la máa máa wá bá àwa náà, ẹ̀yin náà la máa máa, ẹ̀yin la máa máa bá àwa, ẹ̀yin la máa máa rí, àwa náà lè máa máa rí ní gbogbo ìgbà. Ẹ á nífẹ̀ẹ́ ní kẹ́ nínú wa ṣàwátì. Lẹ́ẹ̀kan sí mo ní pé Barka de Sallah lónìí yìí. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ kí n gba bí wọlé kákọ́ fi ṣe ti àwọn tí àwọn àgùnbánirọ̀ wa, ìyẹn NYSC, àwọn batch A stream 2 tí wọ́n ṣe àṣekágbá ayẹyẹ pé ẹ kú iṣẹ́ o, ẹ kú ìfẹ́ ìlú yín, ẹ ti sin orílẹ̀-èdè bàbá yín. Àwọn yẹn wọ́n ṣe ayẹyẹ fún wọn ní àná òde òní, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé wàhálà wọn ní àdó olóró lónìí, wọ́n yìn lọ́la. Àdúpẹ́ pé ìṣẹ̀lẹ̀ ibi kò ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ṣe àwọn ayẹyẹ fún àwọn ọ̀dọ́ tí wọ́n sin orílẹ̀-èdè bàbá wọn fún ọdún kan gbáko, ìyẹn batch A stream 2 tí wọ́n parí. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan nínú wọn, ní pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ bí ìpínlẹ̀ méjì ta ní ká fi ẹnu bà ní ráńpẹ́, ní àwọn ìpínlẹ̀ bíi méjì, ibì kan àwọn 11 kádàrá ò ṣe wọn lórí láti bá àwọn akẹgbẹ́ wọn ṣetán níbẹ̀, àti nípínlẹ̀ mìíràn náà yẹn ìpínlẹ̀ Ondo, àwọn bíi 27 ló bá wọn akẹgbẹ́ wọn parí nítorí kùdìẹ̀kudiẹ àṣemáṣe kan èyí tí wọ́n ṣe nígbà tí wọ́n fi tó wọn létí pé ẹlòmíì nínú wọn bóyá ó fò, ẹ̀pọ́n wọ́n fò gànà, wọ́n gún sáfíìsì lọ́bẹ bíi pé kánníkan lọ bíi kó jẹ́ pé bòmíì náà wà, èmi ò tiẹ̀ yọjú rárá. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sùn yìí déwájú àwọn tó mójútó wọn, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé tóòtọ́ wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ìdílé ilé ìtàn ni pé wọ́n náà sá, ìdílé ìtàn sọ pé ìmíì wọ́n fi kún àkókò tó máa lò Ìmí kẹrin wọn ló máa tún bẹ̀rẹ̀ bí kókó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ni. Nígbà tí wọ́n dẹ̀ fi lè tẹ́ wọn létí, ọ̀nà ìyá gbà mọ́ra. Kí náà fẹ́ ṣe? Ọlọ́run dẹ́ ẹ lẹ́jọ́, ó lọ àpíìlì, bó ló fẹ́ gbẹ́jọ́ náà lọ? Kò sí, wàá gba kámú náà ni. Ṣùgbọ́n àgbàládùra pé àtàwọn tó ti ṣe tán, àlàáfíà tayọ̀ lẹ máa délé, lẹ máa dọ́dọ̀ àwọn òbí yín, iṣẹ́ rere lẹ máa fi ṣe. Àwọn tí wọ́n tún ní pé wọ́n jẹ̀bi pé kán fara rọ́ ọdún díẹ̀ sí, àbóṣù díẹ̀ sí, àbọ̀dún kan sí, ẹ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n bá yín wí ni. Ó lè jẹ́ àkómọ nǹkan tọ́lọ́run fi ṣe. Ṣe àpá máa ń sọ kinní kan pé alápàdúpẹ́ báyìí ni Ọlọ́run ọba. Ó lè jẹ́ pé Ọlọ́run wà fi kọ́ yín lẹ́kọ̀ọ́ pé ó fẹ́ fi pa yín mọ́ kúrò nínú ewu ni. Ẹ̀yin náà yà gbà bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo gba kádàrà, mo gbà kámú. Ọlọ́run dá ẹ lọ́jọ́ ló àpíìlì, NYSC dá ẹ lẹ́jọ́, ó dá kọ́pà lẹ́jọ́ lóhun àpíìlì, mo ló fẹ́ gbẹ́jọ́ òun lọ? Ta ló fẹ́ rojọ́ òun fún? Ṣèjọba ni, àbáwọn òbí ẹ̀, àbórílẹ̀-èdè? Á ó dáa náà, ẹ ṣáà jẹ́ ká gbà kámú bẹ́ẹ̀. Ẹ láṣọ Ọlọ́run Olódùmarè, gbogbo àwọn òbí pátápátá, owó tá a ná lórí àwọn ọmọ ẹ̀ ó ti fùnà, ó máa fùnà délẹ̀. Ìkọ́kọ́ nù wọn ní yọ sọnù bí ọmọ ọwọ́. Ayọ̀ àtàláfíà ni a máa bá wọn pàdé, pàápàá jùlọ ọmọ mi Ayọ̀ọ́lá Ọláyínká, òun náà ṣetán ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti jẹ́ pé àjọ kọ́wọ̀ọ́rìn, àjọ kẹ́yẹ̀rìn lórí ọ̀rọ̀ ọmọ mi. Ẹ ṣé púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tẹ́ darapọ̀ mọ́ wa lórí títí ayẹyẹ ètí àṣẹ fún Ayọ̀ọ́lá Ọláyínká mi, Ọláyínká mi ọ̀wọ́n oyèjàre. Ẹ yẹ kí wọ́n báyìí pé kí ni Ayọ̀ọ́lá Àfọlábí Ọláyínká, ẹ máa kí n pè délẹ̀, Ayọ̀ọ́lá Àfọlábí Ọláyínká mi. Bẹ́ẹ̀ ni, ó ṣe púpọ̀ jàre, my dear, ọ̀wọ́n mi nìyẹn. Ẹ yẹ ká fi lè kí sister mi, friendship mi pàtàkì, onílọ́jọ́ bíi tiwọn. Happy birthday o, my sister, my sweet sister. Àwọn náà ni wọ́n wà lórí gospel program ní Kashala, ní Kaftan ní bíbá yìí. Wọ́n ṣèdè Yorùbá, wọ́n ṣe ti Gẹ̀ẹ́sì. Fọwọ́ṣadé mi ọ̀wọ́n, friendship mi, èní gangan gangan Friday yìí ní ọjọ́ ìbí wọn. Àmọ́ bóyá ń gbà tán bí wọn bí ọdún náà jẹ́, a lè sọ, ṣùgbọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lórí èpẹ̀ lónìí Ọlọ́run ká wọn yẹ, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n wà lálàáfíà ara wọn. Fọwọ́ṣadé mi, friendship mi, happy birthday to you. Ìgbà ọdún tí wọ́n pè ní ìgbà ọdún kò tí ì pọ̀ jù, bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá fi gba ọdún kúgẹ́ tó wá sí kò tí ì já scale. Ìgbà ọdún ẹ̀ ọdún kan ni àti wàá mọ̀ ẹ́ nìyẹn, àní mọ̀ òpin ẹ̀, ò ní jáde láyé lójijì, wà ò ní fojú ọlọ́jọ́ lọ, iṣẹ́ a máa gbòòrò sí, ò ní tẹnugbó bí ọwọ́. Iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó yàn láàyò, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kó rí ìkẹ́, kó rí ìgẹ̀ níbẹ̀. Kí wọ́n ṣe fún wọn nìkan àti gbogbo àwa tá a jẹ́ alábàáṣiṣẹ́pọ̀, àwa colleague, àwọn ọ̀rẹ́, àwa alábàáṣepọ̀ ẹ, àwa tá a jọ ń kọ́wọ́rìn wọlé, kọ́wọ́rìn jáde. Ọlọ́run á ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa pẹ́pẹ́pẹ́, àádẹ́tún ra wa pẹ́pẹ́pẹ́. Ohun rere gbogbo lọ́lọ́kan òjọ̀kan kò ní wọ́n nílé ẹnikẹ́ni nínú wa, kò ní wọ́n lọ́dọ̀ wa. Gbogbo apáta báyìí àjọ máa tún ṣe ọdún tó ń bọ̀ bá a ti ṣe tọdún yìí. Tá bá ti parí ètò báyìí, à ń gbé lọ sílé ẹ̀ nìyẹn. Ẹ̀ á pé gbogbo èrò àwa péréte. Ẹ má gbàgbé COVID-19 ọ̀dà náà. Ẹ̀yà kálẹ̀ agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú lónìí ọjọ́ Friday. Ẹ pé gèlè mi yàtọ̀, mo ti róòlù ẹ̀. Ibi Fọláṣadé láti ń lọ ṣe kíní, Fowóṣadé láti ń lọ ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ayọ̀ ọ̀run sọ̀kalẹ̀, oníbú ọrẹ, ẹ̀bùn ọ̀fẹ́ sọ̀kalẹ̀, àlejò rere dé. Ẹ nílé gbogbo wa, ẹ̀bùn ọmọ ní wọ́n nílé wa. Ọlọ́run ọba Elédùmarè, gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fọmọ, Ọlọ́run ọba á pèsè ọmọ alálùbáríkà, ọmọ gidi fún gbogbo wa. Ẹ gbogbo àwọn tí wọ́n sì tún bí ẹ láṣẹ Elédùmarè, wọn ò ní yọ̀kú nínú wọn, kò sí kan tó máa yànkú nínú gbogbo wọn pátápátá. Ẹ owó tá a máa fi tọ́ wọn, ìyẹn gan ni gbàgede ọ̀rọ̀ wa lórí ètò Ká Sálàyé lónìí. Ọmọ ẹ̀kọ́ ṣẹ̀ṣà lọ sí sẹ́mẹ̀ bí ìyàwó rẹ̀ ṣe bí ìbẹ̀rin, ìyàwó ẹ̀ ló bí ìbẹ̀rin gbàm lẹ́ẹ̀kan. Ó nígbà táwọn ń wojú ọ, nígbà tí ìyàwó òun wà nù oyún, nítòótọ́ ni tilẹ̀ ń tọ́ lọ́hùn.
Wípé scan ní pé ìbejì ni ó wà nínú ẹ̀, ṣùgbọ́n nígbà tíyàwó máa bímọ, ó ní ₦3,500 ló wà lọ́wọ́. Nígbà tó máa pè ń báyìí náà bá níyàwó bíbẹ̀rin ìbẹ́ kínni. Abdullahi, ọmọ ọdún 37, ló bá fẹsẹ̀ fẹ́ ẹ̀, ó ń sá lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́rẹ́ ẹ̀ kan, ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ ẹ̀ kan tó bá wàá rí mú tó he lápá níbẹ̀ ní mọ̀ sá lọ torí Ọlọ́run, nítorí tó ṣẹlẹ̀. Wo ojú, imú, etí kò tó nǹkan tara tó gbé sáré. A ò mọ nǹkan kan tọ́lọ̀ ń ṣe yìí, oore tọ́lọ̀ ń ṣe yìí, oore àgbà yamuyamu ní àgbà yanu gidi. Wọ́n ní pé ìbejì náà, wọ́n ní pé ọ̀kan ni mo fẹ́ bí, èjì ló wọlé tọ̀ mí wá. Ní ti ọ̀gbẹ́ni wa yìí, Abdullahi, ọ̀kan ló fẹ́ bí, ìbejì ní scan sọ, ìbẹ̀rin ló wọlé tọ̀ wá. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Èkó, pé kán dákun torí Ọlọ́run, kán ṣàánú òun, wípé ìkíní ibi táwọn ń gbé ó ti kéré jù, kò lè gba àwọn mọ́, àbí ìyẹn bẹ́ẹ̀. Ó wá tún ní owó láti fi tọ́jú ìyá àtọmọ pé kò sí o, àbí iṣẹ́ kí ló ń kọ́ níbi tí ìlú dé? Ẹni tó bẹ́yọ̀ kan gan, agbára káká ló fi ń tọ̀ àbí ló fi ń bọ̀, ká máa sọ pé ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan náà. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olójú àánú, àwa olójú àánú, gbogbo àwọn olójú àánú pátápátá. Mo náà kára wọn mọ́ wọn, torí máa ń gbà ládùúrà kan pé Olúwa ṣe mí ní ẹni tó máa máa bùkún yàn. Ṣe àǹkọ́ ẹni tó máa ń bùkún yàn, ẹni tó ní ló ń fún yàn. Àdúrà, ìtumọ̀ àdúrà yẹn ti gbogbo wa ṣe gbogbo akágbà kápawọ́pọ̀ ká ran Abdullahi lọ́wọ́. Abdullahi ń gbé ní bólú tí ń gbé náà, ó ń gbé ní Kumapaji Phase 3, Balẹ̀ Bus Stop, Oko-Afọ́, ní Ọlọ́rundé Local Government, Local Council Development Area ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ló ń gbé, òun àtìyàwó ẹ̀ láti dìlé láti bímọ mẹ́rin, ìbẹ́rin lẹ́ẹ̀kan náà. Ó wá tún sọ wípé General Hospital Badagry, àwọn jẹ wọ́n lówó, torí ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ó dàbí inú incubator náà kó wọn sí, pé kán fi gbé pọn díẹ̀, kán fi ṣe díẹ̀, kán fi ṣe ṣémṣém díẹ̀. Ó dàbí bẹ́ẹ̀ ni ó gbé wọn sí. Wọ́n ṣàràwọ̀ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn olójú àánú náà, àti gbogbo ẹ̀yin olójú àánú, àwọn olójú àánú àtẹ̀yin olójú àánú. Ṣé ní wọ́n pẹ́ ẹ̀yin olójú àánú kan wà tó pé wọ́n dájú, wọ́n fẹ́ ṣoore rárá rárá, tó máa ṣoore sí bí tó ti máa rí nǹkan gbà ní ẹ̀ láfi ní pé ẹ̀yin olójú àánú, ẹ̀gbọ́n ajẹ́ ká pawọ́pọ̀ ká bá arákùnrin káràn lọ́wọ́. Tẹ́ bá fẹ́ mọ̀ sí ẹ, ó ṣeé ṣe kẹ́ẹ̀kan sí wa nílé iṣẹ́ wa ń bí, àmọ́ àṣàtọ́kùn yín bẹ́ẹ̀ ṣe máa kàn wọ́n lára, tàbí kẹ́ lọ sí General Hospital Badagry, kẹ́ lọ béèrè bàbá àti ìyá àbẹ́rin, tàbí kẹ́ lọ sí ilé tí wọ́n ń gbé ní Phase 3 ní Badagry lọ́hùn, kẹ́ lọ wádìí, ẹ kàn sí wọn. Ohunkóhun tẹ́ ẹ bá ní láti fi ṣe olùrànlọ́wọ́ fọmọlàkejì yín, ẹ ṣé o. Torí àkókò tá a wà yìí, ẹ tẹ́ bá gbàgbé, ẹ tó bá ra tíá rọ̀bà tó bá ti wà kúrò nínú company tó ti ra mọ́tò báyìí, tó bá máa dá padà tó kún bọ̀ ní nǹkan tẹ́ kó dání sí tẹ́lẹ̀ pé nǹkan ni o, ìgbà kan ni o, àwo kan ni o, láàárín wákàtí 2 báyìí ó ti di kíni, ó ti di tòkun bọ̀ àlòkù. Ẹ jẹ́ ká gbìyànjú láti ran ìyá àti bàbá ìbẹ̀rin lọ́wọ́. Ìyẹn ní títí ìyẹn. Wọ́n ní pé àkọsílẹ̀ ìtakùrọ̀sọ lóríṣiríṣi ó ti ń lọ lórí ọ̀rọ̀ pé àwọn tí wọ́n fẹ́ díje ní inú ìdìbò 2023 tó ń bọ̀ yìí, gbogbo wọn pátápátá tó fẹ́ díje, ọ̀rọ̀ ti ń lọ lọ́tùn lósì wípé gbogbo wọn tí wọ́n ti ní àǹfààní, tán ti ní èròǹgbà láti díje, ó yẹ kí wọ́n kọ̀wé fiṣẹ́ sílẹ̀, kí wọ́n lọ dojúkọ nǹkan tí wọ́n fẹ́ díje lé lórí. Ńgbà tí Kingsley Moghalu tó jẹ́ ọ̀kan lára àwọn gbogbo ìgbà náà máa ń jáde, á jáde lọ́dún tó ní 2019 náà pé àwọn fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún gbé ìgbésẹ̀ báyìí láti tún sọ pé àwọn nífẹ̀ẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ kinní kan, wọ́n ní pé kíkọ̀ tí àwọn mínísítà Buhari kọ̀ láti kọ̀wé fipò sílẹ̀, ó ṣàfihàn pé onímọ̀tara ẹni nìkan ni wọ́n jẹ́, wọ̀nbílíkì wọ̀bìà ọ̀nà pé wọ́n nígbà tó jẹ́ níwọ̀n gbà tó fi jẹ́ pé abala kan nínú òfin ẹ̀yẹn 84 section 12, subsection 12, tó ní pé ẹnikẹ́ni tó bá ti ní ìfẹ́ láti díje nínú ìbò, Ó yẹ kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀, ṣùgbọ́n àwọn ò wá lọ sísàlẹ̀ tó ní pé ó kéré ju oṣù kan sígbà tí wọ́n máa ṣe ètò ìdìbò, òun ni pé kán kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Àwọn mínísítà sì ní pé kò sẹ́ni tó lè bá, pàápàá jùlọ bàbá wa mínísítà Ìgè àti Rotimi Amaechi, wọ́n ní kò sẹ́ni tó lè bá wọn sọ, àti bàbá yẹn náà Chukwuemeka at education, òun náà ní kò sẹ́ni tó lè bóun sọ. Nígbà tí Fáyẹmí ìpínlẹ̀ Èkìtì tó fẹ́ lọ díje di ipò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ẹ má gbàgbé mínísítà làwọn náà, mineral resources, àbí kì í ṣe soft mineral mọ́, kì í ṣe ẹlẹ́rìndòdò mọ́ sọ, ohun àlùmọ́nì wa òun ni wọ́n gbà náà. Ó nígbà tó kù oṣù kan ni wọ́n ṣẹ̀ fi iṣẹ́ sílẹ̀, wọ́n ṣẹ̀ kọ̀wé fi iṣẹ́ sílẹ̀. Ipò òun náà máa dúró, òun máa lo àkókò ndé ojú gẹ́. Àti pàápàá jùlọ ohun tí òfin sọ ni pé oṣù kan, ó ní oṣù kan nìkan tó kúrò ní kan tó kọ̀wé fiṣẹ́ fipò sílẹ̀. Nígbà òun láwọn tó wà yìí o, òun níbi kankan lọ, nítorí túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Mọ̀gàlú ń sọ kò wọ́ etí wọn. Tábà sì gbàgbé àwọn commissioners láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, Sokoto ni o, Imo ni, lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n ti míì ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ torí wọ́n nífẹ̀ẹ́ láti díje du ipò rẹ̀ nínú ìdìbò tó ń bọ̀. Ṣùgbọ́n àwọn kan ní pé láì láwọn kọ̀wé fiṣẹ́ sílẹ̀, ṣùgbọ́n gbogbo commissioners tá a mọ̀ kọ̀ọ̀kan nu wọn, wọ́n ti kọ̀wé fi ipò tí wọ́n wà sílẹ̀. Wọ́n fẹ́ mójútó ọ̀rọ̀ ìbò abẹ́lé, ìyẹn primaries tó fẹ́ ṣe kó tó di pé wọ́n máa bọ́ sí ojúkò ìpolongo ìbò kárakára. Ẹni tó jẹ́ àwọn mínísítà náà làwọn kọ̀wé fiṣẹ́ sílẹ̀, àwọn kọmíṣánná ti ń kọ̀wé fiṣẹ́ sílẹ̀, pàápàá jùlọ ńgbà mínísítà bá kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Èmi ti ẹ̀rọ mo ní tán ní pé oṣù kan sígbà tó máa dìbò, kẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti díje dupò kó fi iṣẹ́ sílẹ̀. Mo ní ó yẹ kí wọ́n fi kún, kó má jẹ́ pé appointee nìkan. Ó yẹ kán ní pé ò bá jẹ́ gómìnà, ò bá jẹ́ ààrẹ, tó bá ti kó oṣù kan tó bá tún fẹ́ ṣe re-elect, pé ẹ jẹ́ mo bá ṣẹ́mi lọ lọ́dún 4 tó tún tẹ̀lé o, ó yẹ kán náà, ó yẹ kán sọ bẹ́ẹ̀ pé kán náà fi ìfiṣẹ́, kán kọ̀wé fiṣẹ́ sílẹ̀ fún lẹ́yìn oṣù kan kó tó di pọ́n dìbò. Ẹni ò lè ṣe é ṣe. Ẹ jẹ́ ká délé agbára ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀ lẹ́ẹ̀kan sí. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àdúrà wa ní pọ́nmọ́ wo kúkú ní sọnù, ẹbí wo ò ní sọnù, ọmọ wo ò ní sánlé, ìyàwó ò ní sánlé, ọkọ ò ní sánlé. Ààbò Ọlọ́run adájú lórí gbogbo wa pátápátá. Ẹ rí àfihàn ọ̀dọ́mọkùnrin tí wọ́n fi hàn tí orúkọ ẹ̀ ń jẹ́ Àbú Oyèwọlé. Ó jẹ́ ọmọ iléèwé Unity School ní ìlú Ìkirè, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn. Ìgbà tí wọ́n rí gbẹ̀yìn jẹ́ ọjọ́ 7 oṣù kẹrin tí a wà nínú oṣù tá a wà ní ọdún 2022 ní ìlú Ìkirè. Ẹ gẹ́gẹ́ bí ìròyìn nǹkan fi tó wa létí nípa ẹ̀, wọ́n ní ó sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ wípé kọ́pà mú òun lọ sékòó. Kọ́pà tá à ń sọ yìí, ẹ a máa gbọ́rọ̀ nípa ẹ̀ tó bá yá, a máa gbọ́ púpọ̀ nípa ẹ̀ tó bá yá. Kọ́pà ní kò mọ bọ́mọ ṣe rìn. Kọ́pà dá wá sọ́dọ̀ àwọn òbí, tó dá lọ sọ́dọ̀ àwọn òbí tiẹ̀ ní àfìgbà tán sì wá lọ fi ọlọ́pàá gbé kọ́pà pé ọmọ sọ pé òun ló mú òun bọ̀ lẹ́kọ̀ọ́ láti ìlú Ìkirè láì sọ fáwọn. Bàbá ọmọkùnrin jẹ́ ọlọ́pàá, ó ti yé yín, ní ìlú Ìkirè. Wọ́n ń pe ọlọ́pàá náà ní coded, hàn fún wa lórúkọ àmọ́ orúkọ wọn. Ṣùgbọ́n nǹkan tí a ní ká fi tó yín létí nípa ẹ̀ ni pé láti ọjọ́ 7 náà ti ń wá ọmọ ọ̀dọ́mọkùnrin, ọmọ ọdún 15 ní, 15 years òun lọmọkùnrin yìí. Ẹ bá ṣe rójú ẹ̀yìn náà rí bó ṣe rí reterete. Ẹ tẹ́ bá rí ẹnikẹ́ni tó bá bá kófìrí ọmọkùnrin, ọ̀dọ́mọkùnrin, ẹ dákun torí Ọlọ́run, ẹ tètè pakítì mọ́jà, kẹsẹ̀kéne, kẹtẹkọ̀ létí, kẹfì kẹ yára bí ehoro lọ sí àgọ́ ọlọ́pàá ètò bá súnmọ́ yín, nítorí pé ọ̀rọ̀ ọmọ yìí ó ti di iṣu atayanyan. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ wà ní ìlú Ìkirè àbí Ìbàdàn, tẹ́ ẹ bá mọ ọmọkùnrin tàbí tẹ́ bá rí, ẹ bá lè lọ́wọ́ mú, kẹ́ bá fà á lọ sí ilé ọlọ́pàá tó bá súnmọ́ yín, tàbí kẹ́ fà á lọ sí ilé ọlọ́pàá ní ìlú Ìkirè, tàbí kẹ́ fà á lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀. À ń pe màmá ẹ̀ ní ìyàwó coded, orúkọ ẹ̀pọ̀ ọlọ́pàá lọkọ ẹ̀, orúkọ ọkọ ẹ̀ náà fi ń pè ìyàwó coded ni wọ́n ń pè é, tàbí kàn pè ní ìyá Joy.
Ìyá Joy ló bí Àbú Oyèwọlé. Orúkọ ọmọ yẹn ni Àbú Oyèwọlé. Ìyá Joy ló bí. Ìyá Joy yìí wá jẹ́ ẹni tó ń ta ọtí, àwọn tó ń ta ọtí ní ìtàkùn iwájú onílù. Ibẹ̀ nìyá ẹ̀ ti ń ta ọtí. Ó ń ta ọtí ní iwájú ní ìtàkùn iwájú onílù. Ìtàkùn lórúkọ lé ọtí ẹ̀ ní o, àbí àgbègbè tó wà ní ibẹ̀ ṣàjẹ́ pé iwájú onílù, gẹ́gẹ́ bí nǹkan fi ṣọwọ́ sí wa. Ẹ dákun, nítorí Ọlọ́run, gbà ládùúrà ṣáájú pé ọmọ wa ò ní sọnù. Ẹni tí ọmọ ìbá wà lọ́dọ̀ ẹ̀, pé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ni àbí àwọn ọ̀rẹ́ kan náà bá kó ọ̀wọ́ rìn kiri pé ó sálé, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ sálé ni, ọmọ ọlọ́pàá. Ẹ tá gbọ́ ni pé ọlọ́pàá ìgbìngàn kan ló bí, ọkọ ìyá ẹ̀ ní, stepfather ló jẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó jọ ọmọ rí lé tó fi sálé. Ṣùgbọ́n dákun, nítorí Ọlọ́run, ẹ bá tètè tẹ ọkọ̀ létí. Tẹ bá ti rí ọmọ yìí, ẹ bá mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ yín. Ẹ ní ti àdúrà tá a gbà, Ọlọ́run á kú jẹ́ kí ọmọ yìí kó di rírí. Ọlọ́run á bá wa ṣe ní rírí. Gbogbo tó ń rùn lẹ̀ àtán pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀dọ̀ àwa olóṣèlú. Mo láwo olóṣèlú, ẹ má a lè ṣe mí náà lè gbé, mo lè gbàpò tí ìbò iléeṣẹ́ tèmi ò ní pé kí n kọ̀wé fiṣẹ́ lẹ̀ o. Mo lè wá bí kí n tó mọ ṣiṣẹ́ olóṣèlú tèmi lọ. Ẹgbẹ́ kan ń ṣàfojúsùn ₦6 billion fún ìpolongo ìdíje gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí yẹn, Peter Obi, nínú ìbò gbogbogbò tààrẹ tó ń bọ̀ lọ́nà. Tẹ́ bá gbàgbé, Peter Obi nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ẹgbẹ́ òṣèlú APGA ni wọ́n fi wọlé. Nígbà tó ń ṣe tán tí ó di ìdìbò tá a ṣe kọjá, bàbá wa Àtíkù wọ́n pè pé kó jẹ́ igbákejì àwọn nínú ìdìbò ẹgbẹ́ PDP láti díje dupò ààrẹ, kó ń jẹ́ igbákejì náà bá tàtàpò lọ sínú ẹgbẹ́ PDP. Níbẹ̀ tán wá wà nígbà náà, kádàrá ò ṣe wọ́n lóore. Ààrẹ bàbá wa ààrẹ Muhammadu Buhari ló pàpà tó ń wọlé ẹlẹ́ẹ̀kejì. Ní báyìí àwọn gan wá jáde. Tí ẹ bá sì gbàgbé, ọ̀rọ̀ tí ń lọ pé kán fáwọn ẹ̀yà Ìgbò ìlà oòrùn náà láàyè láti díje láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Òní kán má díje, ṣùgbọ́n kán di ààrẹ. Ní báyìí o, Peter Obi ó ti sọ pé òun fẹ́ di ààrẹ, ó fẹ́ dá dúró, kò tí ì ní igbákejì. Ó ṣeé ṣe kó jẹ́ pé èmi náà máa mú kí n ṣe igbákejì àwọn. A lè sọ àwọn ẹgbẹ́ kan tí wọ́n wá parapọ̀ láti ìpínlẹ̀ Èkó, lára wọn olórí wọn jẹ́ láti ìpínlẹ̀ Kogi. Wọ́n ní pé six geopolitical zone, ẹkùn wa mẹ́fẹ̀ẹ̀fà tá a ní, pé àwọn ti ní àwọn èèyàn tó pọ̀ rẹpẹtẹ bíi mílíọ̀nì tó pọ̀ ẹ̀hẹ́, pé àwọn á ní kí èèyàn kọ̀ọ̀kan, ó kéré jù ó kéré pin, kan máa dá 1,000 naira, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan fún Peter Obi ní fún ìdíje ìpolongo ìdíje ìbò ẹ̀. Láti ẹ̀ bá gbàgbé, owó tí wọ́n ti ẹ̀ pọ̀, PDP 40 million lówó ẹni tó bá fẹ́ díje dupò ààrẹ ní PDP, owó tí wọ́n pọ̀ tó ti APC. Àwọn nínú 6 billion yẹn, àtowó fọ́ọ̀mù, àtowó ìdíje, àtowó polongo, àtowó gbogbo igbá àwo ìkòkò bàbá sásùn láti máa mú jáde. Wọ́n ní pé kí gbogbo wa pátápátá ká gbìyànjú láti ní ká fọwọ́ sínú òṣùwọ̀n tí àwọn pè kalẹ̀ yìí ní gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ipe àkókò ẹ̀yà Ìgbò láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti tó, kí àlàáfíà kó lè jọba, kí ọrọ̀ ajé wa kó lè gbèrú, kí gbogbo nǹkan tí à ń pòǹgbẹ fún, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ oúnjẹ, ìpè kí ó lè pọ̀ lọ́pọ̀ yanturu. Àwọn ẹni tó lè ṣe náà ni Peter Obi tán sọ ní nínú nǹkan tí wọ́n kọ fún wa, ìròyìn tán fi tó wa létí, tán ní ká bá wọn gbé sí àwọn aráàlú létí. Alága ẹgbẹ́ àpéjọpọ̀ náà tó ń kàn sí gbogbo wa, òun náà pè ní Sheikh Rufai Al-Sidik. Ọ̀nà pé gbogbo wa pé ká rí i pé a lọ́wọ́ sí òṣùwọ̀n táwọn gbé kalẹ̀ láti rí i pé Peter Obi di ààrẹ ní ọdún 2023. Ọlọ́rìṣà méjì pẹ́ méjì obìnrin òdenu. Ṣé ẹ rí, máa ń wo kinní kan, mo máa ń fi lé tèmi ti jáde, mo máa fi ń ṣe àpẹẹrẹ nígbà mìíràn tí àyè bá gbà mí láti sọ̀rọ̀. Bàbá ilé olórogún púpọ̀, bàbá mi fẹ́yàwó rẹpẹtẹ. Èyí tó fẹ́yàwó tó kéré jù náà ràn wá ni ó fẹ́ one and a half wives. Ẹni kí ni tó half orí ẹ̀? Èmi bímọ, ó bímọ, ṣùgbọ́n kò fẹ́ wà nínú ilé wa.
Ṣùgbọ́n lè wá má dùn o. Agboolé ńlá mo ti jáde o, inú ilé wa dùn. Ṣùgbọ́n ẹ̀ á béèrè lọ́wọ́ mi pé ṣé bí ẹ̀mí jẹ́ alágboolé ńlá tó tóbi yẹn tí bàbá mi fẹ́ ìyàwó púpọ̀, ẹ̀gbọ́n mi fẹ́, ọ̀nkú mi, gbogbo wọn bẹ́ẹ̀ náà fẹ́ náà, ṣé mi náà gbà kí n lọ ṣe ẹ̀? Wọ́n níbi tó ní bá dání sí kúkú là á gbé. Ẹ mọ́ béèrè béèrè JAMB question lọ́wọ́ mi. Ní báyìí o, wọ́n ní ìlóbìnrin púpọ̀, ó jẹ́ nǹkan tó dùn tó lárinrin. Ẹ ta ló wá sọ eléyìí? Ọmọ gbajúgbajà òṣèré orí ìtàgé àgbéléwò, ìyẹn Peter Edochie, ọmọ ẹ̀ tó jẹ́ yìí, òun ló sọ, nítorí pé èèyàn kan ṣẹ̀ bímọ fún un, ó wá gbé òṣùbà sàdánkátà fún ìyàwó ẹ̀ àkọ́kọ́ wípé ọmọbìnrin lọmọbìnrin yìí ó, lẹ́yìn tó bí ọmọ mẹ́rin fún òun. Yul Edochie ó ní àbígbẹ̀yìn Peter Edochie náà, ọmọ tí Peter bí, ọmọ ọdún 22 bí nǹkan ló ti ṣègbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀ tí ó bímọ mẹ́rin fún, kó tó wá tàtàpò lọ fún ẹlòmíì lóyún. Ẹni tó wá lóyún ó ti wá bímọ. Àṣẹ Ọlọ́run Elédùmarè náà ni pé ká máa bí sí i, ká máa rẹ̀ sí i, ká máa gbáyùn lórí ilẹ̀. Ṣùgbọ́n gbà tí ọkọ tó lọ fún yàn kan lóyún, bí wọ́n béèrè, ẹ gbọ́, kí ló dé ẹ̀yin obìnrin ẹ máa ń fẹ́ràn láti fẹ́ ẹni tó ti níyàwó sílé? Àyè máa gbé, a máa ṣàlàyé ẹ̀ lórí ètò yìí jọ́ kan o. Ẹni tó ti ní ìrírí ẹ̀ la máa pè wá sórí ètò. Ṣẹ́dá tó bá pé òun kan ọkọ kan ni, kò lè sọ̀rọ̀ pé ó dáa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ló dáa kéèyàn níyàwó méjì mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni. Àwọn ọkùnrin kan tẹ̀ tí wá wà, ìyàwó méjì náà ní. Wọ́n tún wá ní amúgbálẹ́gbẹ̀ẹ́ obìnrin kan síbì kan tó yẹ pé èèyàn ló máa rí pé mi ì mọ bó ṣe máa ń ṣàwọn obìnrin. Wọ́n ní mọ̀ pé àwọn ń ba tinú lé ní yẹn ni. Àwọn obìnrin míì sì rè, wọ́n lè gbà mọ́ra, wọ́n ti yọ ẹ̀ṣẹ́ ìgbìgbì ìgbà. Àwọn míì sì rè, wọ́n yà pamọ́ra pé kádàrá ni. Pàápàá jùlọ ọmọ ìyá wa, àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam, wọ́n ní pé mẹ́lọ lọ́hùn wí. Ṣùgbọ́n nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n ní no, me and my husband. Ọkọ náà ni ṣe ní me and my wife ló fẹ́, ó dáa náà, èmi á máa ṣe báyìí sí ẹ, ìwọ àkọjú síra wa báyìí, ṣùgbọ́n màmá wẹ̀gbẹ́ wò sí wọ̀tún gbogbo ẹ̀ káàkiri. Ìdájọ́ wà lọ́rùn. Ẹ bá bí ìyàwó ọmọ yìí, ẹ bá bí ìyàwó yìí pé ṣé tòótọ́ nínú ẹ dùn bẹ́ẹ̀ ló mi ṣe bímọ fún ọkọ ẹ? Ẹ bá béèrè one on one ni o, kì í ṣe pé kẹ́ gbé kámẹ́rà sójú ẹ o, àbí kẹ́ gbé máìkì sílẹ̀ nu. Kò ní sọ pé kò dùn mọ́ ọ nínú. Ó máa ló dùn mọ́ ọ nínú náà ni, ṣùgbọ́n nínú nínú lọ ó ń dùn ká lára. A máa gbé yẹ̀wò lórí ètò lọ́jọ́ kan lórí ètò Ká Sálàyé. Ẹ kúkú mọ̀ pé àròsọ tòní márùn-tànà là wà lórí ètò Ká Sálàyé nípa àkórí ọlọ́kan-ò-jọ̀kan tá a máa gbé wá fún yín. Ẹ àníri jù báyìí lọ ní abala tí àwọn ìròyìn kọ̀ọ̀kan tó hàn dé. Ìròyìn pọ̀ tó hàn dé, ṣùgbọ́n a lè sọ gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Àwọn ti sọ lórí Ká Sálàyé lónìí. Ètò mi náà tún mú mi àtúnsọ, èmi náà tún mú mi àtúnsọ. Ìyẹn náà pé gbogbo àwọn tí wọ́n rówó ra pépà àti fi tó yín létí báyìí, ẹ wá lọ kà lákàgbárùn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí àwọn tó ní lílóbìnrin lóbìnrin púpọ̀. Yul Edochie gbóríyìn fún ìyàwó rẹ̀ àkọ́kọ́ pé ó kú fọmọ ènìyàn ṣe, ó kú ìpamọ́ra, ó kú ìfẹ́ tó ní sí mi. Bí mo tiẹ̀ fún yàn kan lóyún, ó gbà á tọwọ́ tẹsẹ̀, ó bá mi jà, ó gún mi lọ́bẹ, ó pò nǹkan fún mi mu, àbí eré ní agbára. Tó bá padà dé, ọ̀rọ̀ nípa ìwà ọlọ́pàá òun la fẹ́ gbé yẹ̀wò lónìí lórí ètò Ká Sálàyé. Ẹ má gbé kúrò bẹ́ẹ̀ o, ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo ní tí bá máa padà dé, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ máa gbóhùn àlejò mi lórí ètò lónìí ni. Àlejò mi náà ní Kúnlé Akínrìnàdé, tí wọ́n jẹ́ olóòtú akọ̀ròyìn lórí ọ̀rọ̀ alùfin ọ̀ṣẹ́ pẹ̀lú ilé ìwé ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Colleague ni wá, comrade ni wá. Bẹ́ẹ̀ ni, kí ni nǹkan tó wá fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò, security ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ti ọ̀rọ̀ police brutality, ọ̀rọ̀ ààbò nípa ìwà ìkà ọlọ́pàá.
Comrade Kúnlé Akínrìnàdé ó wà lójú làbáyé, ohun ọ̀lẹ́ máa gbọ́. Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ bá wa dárúkọ ní fáwọn ará lílẹ̀kùnrẹ́rẹ́, kó má dàbí pé bóyá à ń ṣàtótónu tí ò nítumọ̀ ni. Ẹ dárúkọ fún fáwọn ará ilé kẹ̀kẹ́ wọn káàsán.
Orúkọ mi ni Olúkúnlé, Ọ̀gbẹ́ni Olúkúnlé Akínrìnàdé. Mo jẹ́ akọ̀ròyìn àti adarí ẹ̀ka tó àwọn arúfin.
Àwọn arúfin alùfin.
ní Iléeṣẹ́ ìwé ìròyìn Nation Newspaper lẹ́kọ̀ọ́.
Ẹ dákun, ẹ má bínú, ẹ bá gbóhùn sókè díẹ̀ torí àwọn aráalé fẹ́ gbóhùn yín dáadáa.
Ó dára.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bá ń ta fẹ́ sọ ẹ ní pé ẹ̀ ń kọ́ nípa àwọn alùfin arúfin, ní tó túmọ̀ sí pé àti àwọn arúfin o àti àwọn tó ń mójútó àwọn arúfin, ẹ̀ ń fi ojú rinjú pẹ̀lú wọn lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ́ fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò, pàápàá jùlọ nípa ìwà ìkà tí àwọn ọlọ́pàá ń hù.
Ó dára.
Ẹ bá ṣàlàyé fún ara ilé, ojú ìwòye wo lẹ́yìn fi wò ó irú àwọn ìwà ìkà tí ọlọ́pàá ń hù sí aráàlú?
Tí mo bá gbọ́ yín lágbọ́yé, ìwà kà á bóyá ní fífi ìjìyà jẹ àwọn tí a kà sí, àwọn tí a fura sí, pé bóyá ènìyàn nǹkan kan ṣẹlẹ̀, àwa mú àwọn afurasí, a fi ìyà jẹ wọ́n lọ́nà àìtọ́, yẹn ò dára. Àwọn ohun tá a dẹ̀ ti ń sọ fún àwọn ọlọ́pàá tipẹ́tipẹ́ ni pé gbogbo ẹni afurasí, níwọ̀n ìgbà tí ó jẹ́ pé ilé ẹjọ́ nìkan ló ní ẹ̀tọ́ láti fìdí ẹ̀ múlẹ̀ wípé nítòótọ́ ni wọ́n jẹ̀bi ọ̀ràn, kò tọ̀nà fún agbófinró, iṣẹ́ ọlọ́pàá nìkan àti àwọn tó jẹ́ ọlọ́pàá tinú tí a ń pè ní DSS àti ọlọ́pàá tí ń wọṣọ tí a mọ̀ sí Nigeria Police Force, pàápàá àti àwọn tó jẹ́ agbófinró mìíràn bíi àwọn civil defence. Oríṣiríṣi àìmọye ìgbà ni àwọn ìṣẹ̀lẹ̀ bíi ká fi ìyà jẹ afurasí tó ti wáyé, èyí tó dẹ̀ ti la ẹ̀mí lọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afurasí. Òmíràn tí ò tiẹ̀ kú nígbà tí wọ́n fi irú ìyà àìlẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ jẹ wọ́n, wọ́n ní ìpalára ayérayé tó jẹ́ pé kò lè kúrò níbẹ̀. Gbogbo adẹ̀rẹ̀ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní ojú àpá kò kì í jọ àwọ̀. Ẹnikẹ́ni tí a bá fi ìyà jẹ lọ́wọ́ agbófinró, eléyìí jẹ́ ìwà àìlẹ́tọ̀ọ́ látọwọ́ àwọn agbófinró. Ẹni tí a bá fura sí, ó ní ẹ̀tọ́ pé ká ṣe bí ènìyàn, ká má ṣe bí ẹni pé kò jẹ́ ènìyàn, nítorí ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ yí pé tòótọ́ ló jẹ̀bi ọ̀ràn kí a tó ṣe kíni, kí a tó lè sọ pé báyìí. Ilé ẹjọ́ ò sì lè sọ pé kán gba lójú, kán gba nímú, kán lù ú ní kùmọ̀. Tó bá jẹ́ pé ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó yẹ pé ó le, tó jẹ́ bóyá fún àpẹẹrẹ bí ẹ̀ṣẹ̀ àpànìyàn, èèyàn tó bá ṣẹ̀ tó rí pé òun ló pànìyàn sí, tí ilé ẹjọ́ dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, wọ́n lè sọ pé kán lọ pa. Ẹlòmíràn wọ́n lè dá sílẹ̀, ṣùgbọ́n níta ti lù ṣe léṣe tí ẹjọ́ wa ní kó fi sílẹ̀, tó jẹ́ pé bóyá ojú ẹ̀kọ́ ti lọ, ẹ̀yà rẹ̀ kọ́ ti bàjẹ́, ọ̀nà wo ló fẹ́ gbà fi jẹ́ ènìyàn padà nínú ayé yìí? Ìdí ẹ̀ nìyẹn tó ti jẹ́ pé ó jẹ́ nǹkan tí kò tó lòdì sí òfin fún agbófinró láti lu afurasí ṣáájú kí ilé ẹjọ́ tó sọ pé tòótọ́ ni wọ́n jẹ̀bi ọ̀ràn. Àwọn ènìyàn dẹ̀ ní ẹ̀tọ́ láti béèrè fún ìjìyà fún àwọn agbófinró tí irú ọ̀bẹ bẹ́ẹ̀ bá bẹ ṣá lọ́wọ́.
Tó bá jẹ́ mọ́ lọ, ẹ jẹ́ ká wò ó báyìí. Ẹ rí pé wọn lẹ́tọ̀ọ́ láti fìyà jẹ ẹni tí ó bá wà ní ẹni tí ó bá fura sí. Irú ọ̀tọ̀ fura sí báyìí, bóyá ṣé ńgbà tí wọ́n lọ mú wọn, bóyá tí wọ́n fẹ̀sùn kàn yàn, ọlọ́pàá lọ gbé e gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn ṣe, Àwọn ẹ máa ti rí àwọn tí wọ́n ti lárú nǹkan báyìí kọjá rí, tẹ́ ẹ tẹ̀ ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ibo gangan ni ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ń fi ìyà jẹ àwọn tí wọ́n fura sí? Ṣé níbi tán ti lọ mú wọn ni, àbí ńgbà tán dé inú àkóló wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń lù wọ́n nípasẹ̀ pé wọ́n fẹ́ kẹ́ni náà jẹ́wọ́?
Oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà fi fìyà jẹ afurasí. Ó lè jẹ́ nígbà tí wọ́n lọ mú wọn, ó sì lè jẹ́ nígbà tí wọ́n wà ní àtìmọ́lé ọlọ́pàá. Ẹni tí a lọ mú, tí àwọn afurasí ti bẹ̀ sí ní lù láti bẹ̀, tí kì í sì ṣe pé bóyá afurasí náà bá yín jà àbó lù yín padà, torí akàn ìbínú pé à ẹni tí afurasí kò ṣe léyìí lélẹ̀ ìwọ. Fún àpẹẹrẹ, àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ níwájú ní agbègbè mi láàárọ̀ yìí. Wọ́n mú ọmọkùnrin kékeré kan, ní ó yí bátìrì inú márúwá tí wọ́n gbé sí ojú títì ní àdúgbò. Ìgbà tí mo jáde síta tí mo wò ó gbà, ẹ má fi ọwọ́ kàn, ẹ má lù ú, ẹ lọ fà á lé àwọn agbófinró lọ́wọ́, torí pé ìwà ọ̀daràn ni láti lu afurasí. Afurasí ló sì jẹ́ níwọ̀nba ìgbà tó jẹ́ pé ẹ sọ pé òun lẹ furasí pé jí nǹkan ẹ̀ẹ́dẹ̀ bá lọ́wọ́ ẹ̀. Tó ti yé wa bẹ́ẹ̀? Tó bá dé àgọ́ ọlọ́pàá, tọ́lọ́pàá bá rí pé lóòótọ́ ẹ̀sùn yìí ó ní, wọ́n á fà á lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ ló máa darẹ̀. Ṣùgbọ́n gbàgbé bá ti ṣe léṣe, tó bá tómi bá wá tọ́rọ̀ bá wá yí dà, tó jẹ́ pé kì í ṣe pé òun ló ṣe, ṣé a ò ti pa onítọ̀hún sí ayé? Tó ọ̀nà kọ́nà ní afurasí lè gbà ní agbófinró lè fi jìyà. Ó lè jẹ́ ńgbà míì gan tí wọ́n bá gbé wọn dé inú àtìmọ́lé, wọ́n á na ẹlòmíì torí pé kó lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Wọ́n á fi igi ṣe ẹlòmíì léṣe, wọ́n á lu kóńdó mọ́ ẹlòmíì lórí, wọ́n á fẹ́ ẹlòmíì nífàṣẹ, á ṣubú, orí ẹlòmíì á gbálẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀, ó ṣeéṣe kó jáde lọ́gbà ẹ̀wọ̀n lọ́jọ́ iwájú, àbí kí ilé-ẹjọ́ dá sílẹ̀, kí ọpọlọ ẹ̀ má pé mọ́, kí ẹ̀yà rẹ̀ má pé mọ́. Oríṣiríṣi ọ̀nà ti ṣì nǹkan ìmíràn sì ń kú sí àtìmọ́lé ńbẹ̀. Oríṣiríṣi irú ẹ̀ láti rírí. Níbi tí mo wà lánàá tí mo lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn, ọ̀gá, inú mi dùn pé abẹnugọ àwọn ọlọ́pàá wà níbẹ̀, abẹnugọ ọlọ́pàá ìlú Èkó ó wà níbẹ̀. Mo dẹ̀ ka oríṣiríṣi oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ fún, èyí tí kò jẹ́ kí àwọn èèyàn fi wá ní ìgbàgbọ́ pé àwọn á rí ìdájọ́ òdodo gbà, níwọ̀nba ìgbà tó jẹ́ pé àwọn agbófinró fún ara wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ wọ́n ṣáájú ká tó gbé wọn lọ sí ilé ẹjọ́. Irú ọ̀nà méjì ni nígbà tí a mú yàn, a lè tá bá wo àwọn tí àwọn ọlọ́pàá máa ń ṣàfihàn wọn lọ́sọ̀ọ̀sẹ̀ ní ọgbà wọn ní Ìkẹjà ńlẹ̀, ẹ rí ẹlòmíì ojú àti wúgùdù, wọ́n á ti lù ú. Èèyàn tá a ti lù nílùkulù kó tó di pé àwa fà lọ sí iwájú ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Irú ipò wo ni a lérò pé ó lè wà bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú? Tí mo bá táyì bá gbà mí, mo lè dárúkọ àwọn ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ tí mo ti rí tó jẹ́ pé nígbà tá a máa dá àwọn ènìyàn yẹn sílẹ̀, wọ́n di rádaràda ni. Ilé ẹjọ́ máa wí pé à, wọn ò jẹ̀bi ẹ̀sùn yẹn, wọ́n di ènìyàn rádaràda. Èmi ò tiẹ̀ lè kí náà olóyìnbó máa ń pè, èmi ò tiẹ̀ lè dúró gbé ayé yìí pẹ́, èmi ò lè dúró gbé ayé yìí pẹ́ tó fi
Ọ̀gbẹ́ni Kúnlé. Ọ̀gbẹ́ni Kúnlé. Hello, ẹ jẹ́ ká wá wò báyìí nípa àwọn nǹkan àlàyé tẹ́ ti ṣe sílẹ̀ yìí. Àwọn tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, irú ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí wọ́n gbé? Tó bá dẹ̀ wá gbé, ta ló yẹ kán fẹjọ́ sùn? Ta ló yẹ kó gbé wọn níjà?
Ẹ ṣe mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí, kò sí agbára fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti béèrè ẹ̀tọ́ wọn.
Láti ṣe kí ni?
Nítorí ohun tí láti béèrè fún ẹ̀tọ́ wọn, láti jà fún ẹ̀tọ́ wọn, nítorí pé kò sí owó.
Ẹ̀tọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìṣẹ̀ ni ò ní owó láti fi béèrè ìdájọ́ òdodo ní àrùn òpó bẹ́ẹ̀. Torí ohun tí òfin sọ ni òfin ò sọ pé ká fi ìyà jẹyàn, ká fúnyàn lọ́rùn, ká tọ́jọ̀.
Òyìnbó máa ń pè ní ká tọ̀jọ̀, ká lùyàn nílùkulù kó tó di pé ó ṣe kí ni, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹni tá a fi abẹ́ ẹ̀ jẹ tí kò ní owó lọ́wọ́ láti fi béèrè ẹ̀tọ́ ẹ̀, ó máa máa mójútó ibi tí ìjìyà yẹn ti pa lára rẹ̀ títí ayérayé.
Ó máa Ó máa rán lọ fún ẹ̀.
Kò ní lè béèrè fún, torí pé kò sí owó láti lọ wá àwọn agbẹjọ́rò tó lè bá a lọ jà nílé ẹjọ́. Kò ní owó láti fi ọlọ́pàá nípẹ̀jọ́ sílé ẹjọ́. Kò ní owó láti máa fi pààrà ilé ẹjọ́ tó bá tiẹ̀ sílẹ̀ tó bá fẹ́ jà fún ẹ̀tọ́ ẹ̀. Ìdí nìyẹn tẹ́sí máa rẹ́lùmí tó máa ní pípàrà lé ní pààrà lọ́la sílé ẹjọ́, òun ò fẹ́ jàre, Ọlọ́run mò ń fa àwọn èèyàn lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Sí kóòtù Ọlọ́run.
Ìdí nìyẹn tí àwọn èèyàn ṣe ń jẹ̀yà ní abẹ́lẹ̀.
Lábẹ́lẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ kan tí mo ṣe lánàá sọ bí àwọn èèyàn ṣe ń ráhùn nígbà tí wọ́n ń fi ẹ̀tọ́ wọn jẹ wọ́n níyà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ráhùn nítorí pé kò lè jà fún ẹ̀tọ́ ẹ̀, kò ní owó. Òun la dẹ̀ ṣe ń sọ pé kí àwọn aláṣẹ kan ṣe ètò lórí bí a ṣe ń ṣe àkóso ìdájọ́ lórílẹ̀‐èdè wa. Owó tí àwọn èèyàn fi ń gbẹ́jọ́, tó bá jẹ́ pé ohun tí àwọn ènìyàn lè lágbára nìkan lè mú wá sílẹ̀, kò bá dára. Tó bá jẹ́ pé àkókò tí àwọn èèyàn fi ń ṣe ẹjọ́ ó máa ń yá, kò bá dára. Ẹnikẹ́ni tó fẹ́ sọ pé òun fẹ́ jẹ́ ajẹ́rìí sí bí a ṣe fi ìyà jẹ ènìyàn, tí ẹjọ́ dẹ̀ ti ń lọ síbi ọdún 4, 5, 6, 8, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ nínú wọn tó jẹ́ witness, tó jẹ́ lẹ́rìí yẹn, kó ti kó kúrò lágbègbè ibẹ̀ yẹn. Èmi lè ti kú. Nígbẹ̀yìn gbẹ̀yìn, wọ́n á ní ẹjọ́ yẹn ò fẹsẹ̀ múlẹ̀, wọ́n á dànù. Ìdí nìyẹn tó jẹ́ oríṣiríṣi nǹkan ni ò jẹ́ kí àwọn ènìyàn lè máa jà fún ẹ̀tọ́ wọn lórílẹ̀‐èdè yìí.
ẹ̀tọ́
Ìdí nìyẹn tó jẹ́ pé àárín ẹlòmíì kan máa dá sílẹ̀. Tó bá jẹ́ pé nílùú òkèèrè, tí a bá fi àjẹyàn lọ́nà àìtọ́, àbẹ́ àtìmọ́lé lọ́nà àìtọ́, àbá agbófinró lù nílùkulù lọ́nà àìtọ́, nígbà tí onítọ̀hún bá tá bá fi sílẹ̀, á pè ẹjọ́ wípé wọ́n fìyà jẹun, níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ò dá lẹ́jọ́ pé ó jẹ̀bi ọ̀ràn tó ń yé wa. Wọ́n á even nílùú òyìnbó, ẹlòmíì tó ń jẹ́jọ́ lọ́wọ́, tí wọ́n bá lù ú nílùkulù, á tún gbẹ́jọ́ lọ sí ilé iwájú adájọ́ pé wọ́n fìyà jẹ ọ̀tẹ̀ ẹ̀tọ́ òun mọ́lẹ̀, kò yẹ kán nà òun. Àìmọye bẹ́ẹ̀ ni àwọn èèyàn míì máa ń dá sílẹ̀, làwọn adájọ́ míì máa ń dá sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, torí pé kò yẹ kán fi ọwọ́ kàn wọ́n, kò yẹ kí agbófinró fọwọ́ kàn wọ́n débi pé ó máa ṣe wọ́n léṣe. Ẹ jẹ́ kí n fún àpẹẹrẹ ọ̀gbẹ́ni kan ní ọdún díẹ̀ sẹ́yìn, orúkọ ẹ̀ jẹ́ Ọlátúnjí Ọláìdé. Agbófinró mú pé ó jẹ̀bi ọ̀ràn ìpànìyàn ẹnìkan níkẹjà. Àwọn dẹ̀ wá àwọn tó pa ẹni yẹn, wọ́n lé wọn dé agbègbè kan ní ìpínlẹ̀ Kwara. Òun lọ láti ilé iṣẹ́ láti ra ẹran ọ̀sìn, torí àwọn nǹkan bíi ẹdìyẹ tí àwọn máa ń tà fún àwọn ènìyàn àti ẹran tó máa ń ṣe lọ́jọ̀ sínú ẹ̀rọ amúnútutù, àwọn frozen food lòun ló ń iléeṣẹ́ yẹn ń tà. Òun dẹ̀ ló máa lọ ra àwọn ohun ọ̀sìn yẹn ní òkè ọ̀yà lọ́hùn. Àwọn á ní agbègbè tó wà yẹn làwọn lé àwọn tí ó pa ènìyàn ní Ìkẹjà sí. Wọ́n ní dájúdájú òun ló máa ṣe kínní yẹn. Wọ́n mú ọ̀gbẹ́ni yẹn nígbà tó wà ní ọmọ ọdún 32, 32 years.
32 years.
Wọ́n sì lù ú débi pé ó ka nǹkan tí kò ṣe.
Ó ka kí ni?
Ó sọ ohun tí kò ṣe.
Ok, ibi tán lù ú dé Ohun tí ò ṣe ó sọ.
Wọ́n lù ú. Bẹ́ẹ̀ ni, wọ́n lù ú kán lápá, ojú ẹ̀ kan lọ sí i. Wọ́n wá fi confessional statement ẹ̀, èyí tí wọ́n gbà lọ́nà àìbófinmu, wọ́n mú lọ sí court. Òun náà ni adájọ́ lò tó fi sọ sẹ́wọ̀n. Àwọn ẹ̀ka kan tí ó máa wá tó jẹ́ pé iléeṣẹ́ àdáni, àwọn àjọ kan tó máa lọ ń gbèjà àwọn ẹlẹ́wọ̀n tí ò lágbára láti gba agbẹjọ́rò, àwọn ni wọ́n wá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin tí mò ń sọ yìí. Wọ́n wá gbé lọ sí ilé ẹjọ́ gíga, appeal court. Appeal court wá sọ pé àà, kò sí ẹlẹ́rìí tó jẹ́rìí pé ọ̀gbẹ́ni tó pààyàn, kò sí nǹkan kan.
Confessional statement tẹ́ lù nílùkulù pẹ̀lú bí ààrẹ ṣe bàjẹ́ yìí náà lẹ́wà fi lẹ́jọ́ ẹni kọ́ ló ṣiṣẹ́ yìí, wọ́n wá dá ọ̀gbẹ́ni yẹn sílẹ̀. Ẹni tẹ́ pé èmi ni mo kọ ọ̀rọ̀ ẹ̀ dáadáa ni. Nígbà tó máa jáde, àwọn ènìyàn ò fẹ́ tẹ́wọ́ gbà mọ́ torí àwùjọ tá a wà yìí, ojú ẹlẹ́wọ̀n àtẹni tí wọ́n mú lọ́nà àìtọ́ àtọ̀tọ̀ mú lọ́nà tó tọ́, tí wọ́n bá ti dáyàn sílẹ̀ ní àtìmọ́lé, ojú ẹlẹ́wọ̀n ni wọ́n máa fi wò.
Máa wò ó.
Ó dẹ̀ lo nínú ẹ̀wọ̀n, ó lo ọdún 26, 26 years ló lò.
26 years. Ó ti súnmọ́ 70 kó tó kúrò.
Bàbá ṣírò twenty six mọ́ 32, ọmọ ọdún mélòó ló jáde lẹ́wọ̀n yẹn? Ó ti ń dàgbà.
Ó ti ń súnmọ́ 70.
Tó yé wa bẹ́ẹ̀, rabọ̀rabọ̀ ẹ̀ kò tọ́jọ́ kò tó sùn, òun ló pa. Ìrònú ẹ̀ ló pa, torí kò sí ẹ̀tọ́, kò rí ẹ̀tọ́ gbà. Ó fẹ́ gba lọ́ọ̀yà, kò sí owó, àwọn ẹbí ti sá fún, ìyàwó àtọmọ ti sá lọ, kò rí ẹnì kankan mọ́. Ó di ẹni tó lọ ń roko láti lè jẹ. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìbànújẹ́ ayérayé ni fún àwọn ọmọ àwọn ẹni tí a bá fìyà jẹ bẹ́ẹ̀, tó dẹ̀ kí bẹ́ẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè.
Ẹ jẹ́ ká wò báyìí, Ọ̀gbẹ́ni Kúnlé, ẹ jẹ́ ká kọ́ wò báyìí. Tí ọlọ́pàá bá mú yàn, tó bá fẹjọ́ ẹjọ́ kan, tó bá mú èèyàn pé ó fẹ̀sùn kan kàn án, ìjọ́ mélòó ló yẹ kẹ́ni náà lò ní àkúlò ọlọ́pàá kan tó fi sílẹ̀?
Kò gbọ́dọ̀ lò ju ọjọ́ kan lọ.
24 hours.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ bí aago 4 ìrọ̀lẹ́ náà mú, ó di aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ kejì kó tó kúrò.
Bẹ́ẹ̀ ni, ní tó fi sọ nìyẹn.
N tó fi sọ
Òfin ní kò gbọ́dọ̀ lò ju ọjọ́ kan lọ. Tó bá máa lò ju ọjọ́ kan lọ, ohun tí òfin béèrè ni pé kí àwọn agbófinró kí wọ́n lọ sí ilé ẹjọ́, kí wọ́n lọ gba ìwé àti tìmọ́lé ju ọjọ́ kan lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ọ̀rọ̀ tí ò tiẹ̀ tó kọ́ ti ẹlòmíì mọ́lé, òun ni wọ́n máa tì mọ́lé fún.
Bí àpẹẹrẹ?
Bí fún àpẹẹrẹ, òfin sọ pé ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti máa dá sí àti máa báyàn gba owó mọ́.
Báyọ̀ gba owó bíi báwo?
Kódà ẹnìkan jẹ ẹnìkan lówó, ó wá ní kò tètè rí san, ó wá gba àgọ́ ọlọ́pàá lọ, ó lọ fẹjọ́ ẹ̀sùn, ó ní ẹnì yẹn jẹun lówó, kò lè san owó yẹn. Àwọn ọlọ́pàá dẹ̀ lọ gbé onítọ̀hún tó jẹ lówó. Ohun tó fi lóyún bá jẹyàn lówó, ohun tó lẹ́tọ̀ọ́ fún ẹni tí wọ́n jẹ lówó ni pé kó gbalẹ̀ ẹjọ́ lọ. Lágbájá báyìí o, mo yá lówó báyìí o, nígbà báyìí o, kò rí owó yẹn san o.
Ṣé owó yíyá yẹn láàárín iléeṣẹ́ ìfowópamọ́ àti èèyàn ni, àbí láàárín ẹ̀yìn ọ̀rẹ́ méjì?
Láti iléeṣẹ́ ìfowópamọ́ àti láti ọ̀rọ̀ èèyàn méjì, ohun tí òfin sọ ni pé ẹ gbéra ilẹ̀ ilé ẹjọ́, ẹ̀yin lẹ́jọ́ dúnàdúrà. Ọlọ́pàá ò ní ẹ̀tọ́ láti ṣe kíni, láti lọ gbé èèyàn kan kó wá tì wọ́n lé pé ó dìgbà tó bá rí owó ẹni yìí sàn fún. Ilé ẹjọ́ ti ṣàlàyé ẹ̀ yékéyéké, ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà, pé ọlọ́pàá kì í ṣe àjọ tí báyọ̀ gba owó padà lọ́wọ́ onígbèsè. Ohun tó tún tó mọ́ náà ni lórí ọ̀rọ̀ ọlẹ̀. Tó bá ti jẹ́ pé kò sí pé bóyá ó la ẹ̀mí lọ, bóyá wọ́n pààyàn kan sórí ilẹ̀ àbí nǹkan kan, ẹni méjì ń jà sílẹ̀, èmi mo ní ìwọ kọ́ lónìí, wọ́n gbá ilé ẹjọ́ lọ. Àwọn kan á lọ pọlọpàá, àwọn á gbé ẹnìkan á tì mọ́lé. Onírúurú ọ̀nà bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fi ìjìyà fún àwọn ènìyàn, èyí tí kò dẹ̀ bá òfin mu.
Ó dáa náà. Òfin mu. Ẹ jẹ́ ká wò báyìí, pẹ̀lú ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ń gbé tó ń hùwà ìkà, ṣáfẹ́ sọ pé wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ tó ni, àbí wọ́n ń wo wọ́n ń gbójú síbòmíì, wọ́n ń ṣe ìfẹ́nú ara wọn?
Wọ́n èmi ò nígbàgbọ́ pé wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́ tó, torí iṣẹ́ tí àwa ń ṣe, a mọ ibi tí a gbọ́dọ̀ ṣe dé, tá a gbọ́dọ̀ tún ta lu òfin. A mọ ohun tó yẹ ká ṣe. Gbogbo wọn pátápátá náà lọ sí ilé ìwé ìkẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ ọlọ́pàá àti agbófinró. Wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe àti ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn, ìfẹ́ inú wọn ni wọ́n máa ń ṣe, ìfẹ́ inú wọn ni wọ́n máa ń ṣe nítorí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Àwọn tó jẹ́ aláṣẹ wọn mọ̀ wípé òfin sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe ń báyìí, ṣùgbọ́n àwọn èèyàn kan á máa lọ ṣe lẹ́yìn.
Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe sí, wọ́n mọ̀ pé àwọn tí àwọn ò lè ṣe kíni, tí àwọn ò lè àwọn ò lè àwọn ò ní agbára.
Àwọn tó ń lágbára ló máa ń lọ ṣe sí.
Àwọn tí ò ní agbára, àwọn tí ò ní agbára ló máa ń ṣe sí. Wọ́n tó bá tiẹ̀ mọ́lé, tó bá máa lọ́jọ́ 2 bẹ̀, àwọn ẹbí àmà sáré kiri gbà.
Ó dáa náà. Wọ́n máa sáré kiri, wọ́n ṣe fẹ́ gba béèlì ẹ̀.
Ẹja ṣàwò ṣíṣe wa bẹ́ẹ̀.
Ó dáa, ẹ lákòótán, Ọ̀gbẹ́ni Kúnlé, torí àkókò bá wa ṣọ̀rẹ́, ǹjẹ́ ìmọ̀ràn wo lẹ fẹ́ gba aráàlú, bóyá àwọn tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí àbí tí ó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó dáa.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n lórí pé ìgbésẹ̀ tán lè gbé àti ibi tí wọ́n lè lọ?
Mo ti ṣáájú sọ ṣáájú, owó lóní tóun ò bá sílé, kẹ́nikẹ́ni má ṣe kíni, kó má dámọ̀ràn lẹ́yìn òun. Ọ̀pọ̀ àwọn tí a tẹ̀tẹ̀ wọn mọ́lẹ̀ tá a fìyà jẹ lọ́nà àìtọ́ lọ́wọ́ agbófinró ni ò ní agbára láti lọ sílé ẹjọ́.
Nípa owó.
Ẹlòmíràn fún àkókò òun lè máa padà, ọ̀nà àtijọ́ lòun wà. Ohun tèmi fẹ́ gbà, ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ènìyàn ni pé gbogbo ẹni tó bá ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, tí agbára bá wà fún wọn, wọ́n gbalẹ̀ ẹjọ́ lọ, wọ́n lọ béèrè fún
ẹ̀tọ́.
Ẹ̀tọ́ wọn. Tí ò bá sí agbára, wọ́n ń fi àjọ, àwọn àjọ, oríṣiríṣi àjọ ló wà ní òkè lọ́hùn ní tìjọba àpapọ̀. Wọ́n ní National Human Rights Commission. Àjọ yìí ló wà fún àti bá ènìyàn jà fún ẹ̀tọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Àwa ti rí àwọn onírúurú ọ̀nà tí wọ́n ti gbà jà fún àwọn ènìyàn. Wọ́n ní àwọn ẹ̀ka káàkiri ní gbogbo ìpínlẹ̀. Wọ́n wà lẹ́kọ̀ọ́ yìí. Àwọn ènìyàn lè lọ síbẹ̀ láti lọ ṣe kíni, láti lọ bá àwọn àjọ yẹn.
fẹjọ́ sùn.
Àwọn ní àwọn agbẹjọ́rò rẹpẹtẹ tó ń bá wọn ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ ṣe kíni, wọ́n á gbégbèsè ní orí ẹ̀. Lẹ́kọ̀ọ́ yìí, ìpínlẹ̀ Èkó yìí, Office of Public Defender wà bẹ́ẹ̀. Àjọ yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti jà fún ẹ̀tọ́ àwọn aráàlú. Tí wọ́n bá lọ síbẹ̀, ẹ̀ka yẹn ó wà lábẹ́ ẹ̀ka tó ń ṣètò ìdájọ́ àti ọ̀rọ̀ òfin yẹn, Ministry of Justice. Tó bá á gbégbèsè láti ṣe kiri, láti jà fún ẹ̀tọ́ wọn.
Ó dáa.
Àwọn ìgbìmọ̀ míì dẹ̀ tún wà tó jẹ́ pé taládàáni tí àwọn ènìyàn lè lọ, irú CDHR, Center for Democratic and Human Rights.
aládàáni
Wọ́n máa ń ṣe kíni, wọ́n máa ń gbégbèsè láti jà fún ẹ̀tọ́ àwọn aráàlú. Wọ́n ní ẹ̀ka káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ ní local government area. Oríṣiríṣi ni tí àwọn ènìyàn lè lò.
Oríṣiríṣi. Àwọn oníròyìn náà tún lè ṣèrànlọ́wọ́ fún wọn tó bá
ènìyàn sọ pé àwọn fi ọ̀rọ̀ yẹn lẹ̀ fọlọ́run.
Àwọn oníròyìn náà á lè bá wọn tàn mọ́lẹ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, tó bá wá sọ́dọ̀ àwọn oníròyìn.
tán bá kó ìwé dání.
Oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ náà làwa náà ti gbà láti fi bá àwọn ènìyàn jà fún ẹ̀tọ́ wọn lọ́jọ́ jẹ́ pé inú wọn dùn lọ́jọ́ tó. Onírúurú ọ̀nà ni àwọn ènìyàn lè gbà láti béèrè fún ẹ̀tọ́ wọn. Wọ́n má bàa fi orúkọ lẹ̀ fún Ọlọ́run pé à Ọlọ́run á dájọ́, Ọlọ́run á dájọ́.
Ó dáa náà, ẹ ṣé púpọ̀. Ọ̀gá bẹ́ẹ̀, Ọlọ́run náà ló bá dájọ́ àfẹ́yìnpẹ̀ràn.
Ayé tá a wà yìí, àlàáfíà la fi sùn gbogbo. Ẹni tí ò ní àlàáfíà kò lè ṣiṣẹ́ kó jẹun.
Bẹ́ẹ̀ni. Ọ̀gbẹ́ni Olúkúnlé Akínrìnàdé, ẹ ṣé púpọ̀ tá a pè yín sórí ètò tẹ́ ẹ jẹ́ wa. Hello.
Pẹ́ púpọ̀ pé ẹ pè mí sà, ẹ pè mí mà.
Hello.
Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á wà pẹ̀lú iléeṣẹ́ yín o.
Àmín. Àmín, àmín, àmín.
Iléeṣẹ́ náà ò ní jóná o.
Àmín, àmín.
Ọlọ́run á máa fún yín lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé púpọ̀. Tó Ọ̀dà o.
Ó dà o.
Tó àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé tí ò ní ọjọ́ Friday. Ọdún ló ń bọ̀, ẹ jẹ́ gbogbo wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àtètè wá tàn mọ́lẹ̀ sí nǹkan kan fún wa sí pé ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti báyàn gba owó tí owó bá onígbèsè gba owó lọ́wọ́ ẹni tó jẹ́ lówó. Bákan náà ni ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀, yàtọ̀ sí pé tó bá la ti ẹ̀mí lọ lórí ilẹ̀ nìkan ni ọlọ́pàá lè wá láti wá wo nǹkan tí ó ṣẹlẹ̀. Yàtọ̀ sí ìyẹn, wọ́n dẹ̀ wọ́n ní ẹ̀tọ́ láti báyàn gba owó Lọ́wọ́ ẹni tó jẹ lágbájá lówó àbí lè fowópamọ́, èèyàn kan jẹ́ lè fowópamọ́ lówó, wọn náà lẹ́tọ̀ọ́. Ẹ lórí ètò Ká Sálàyé lónìí, àní jù báyìí lọ lórí ọ̀rọ̀ òfin náà ní bí ìlú ṣe ń lọ lórí ọ̀rọ̀ ààbò. Ẹ ti gbọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan àwọn àkàwé lóríṣiríṣi tí Ọ̀gbẹ́ni Olúkúnlé Akínrìnàdé, tí wọ́n jẹ́ akọ̀ròyìn tó jẹ́ adarí olóòtú ẹ̀ka ọ̀rọ̀ lórí àwọn arúfin àti alúòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, àtàwọn tó ń gbófinró àtàwọn tó ń gbé sánlẹ̀, gbogbo ẹ̀ náà ti tàn mọ́lẹ̀ sí títí ọjọ́ Ajé tẹ̀ máa bá èmi Adéjọkẹ́ Bákàrè pàdé lórí ètò Ká Sálàyé lákọ̀ọ́tún ètò. Ẹ bó kí n pé báríkàdé sálà. Ẹ má gbàgbé ẹ̀yàn ẹ̀yìn tá ìṣọdún, àwa wà níbi iṣẹ́ lọ́jọ́ Ajé o. Ẹ̀wọ̀n rántí wa, gbogbo ẹ bá yín ṣe ẹlẹ́rìndòdò lẹ́yìn ẹ̀yàn ọ̀dẹ̀ sáwà náà nílé iṣẹ́ wa ń bí lẹ́ẹ̀kan sí. Ó dìgbà kan náà.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.